Èèyàn ò ní rówó ra mọ́tò mọ́ o. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pààyàn kiri ní Nàìjíríà ni o. Ẹ rò pé kò sí peace wà l'Ékòó. Wọ́n máa lọ sínú government house lọ́ máa pa àwọn èèyàn because ẹ wo nǹkan tẹ́ ń ṣe. You are putting stress on Nigeria and federal government, you are sitting on your throne doing nothing. Ìkà ni yín o. Good morning, Nigerians. Good morning, everyone. This time, there is no smile. It's not bóyá gbogbo ohun tí mo máa ń sọ tẹ́lẹ̀ bóyá mo fi ń ṣeré. This morning there is no smile at all because Nigerian custom are making things very difficult for Nigerians to afford. And Nigerian government is condoling them to do that. One, Corolla 2005 láàárọ̀ yìí wọ́n ti increase clearing sí 1,400 and something.
81.
Eh?
81.
And 81. That means n pé Corolla 2005 ó máa di 11 million to 12 million.
12 million naira.
2005 tó yẹ kí wọ́n ra, ó yẹ kó ra mọ́tò yìí 2010, 12 million.
Yeah.
Corolla 2005 ó máa wá di 12 million or 11 million. That means this Camry tó jẹ́ 2006 yìí, Tòkunbọ̀ ẹ̀ ó máa di ₦12 million. Then Nigerian use ẹ̀ máa di bíi ₦7 million. Ẹ ṣáà fẹ́ jẹ́ kí corruption, kidnapping, stealing kó pọ̀ to cause this nation. You want to put it in havoc. Ẹ fẹ́ jẹ́ kí everybody kó máa tọrọ jẹ, kí everybody kó kú pọ̀ gan lójú títì because ẹni tó bá jalè wọ́n máa pa. Now ẹ jẹ́ kí nǹkan wà very very minimal. Federal government, you are not putting your federal custom on check. That means nobody will be able to import anything. Now, people that does not do forex trading, which is importing and exporting, they are not going to know anything about this. Nǹkan bí oúnjẹ nìkan ló kàn máa wọ́n fún wọn. But this time around, you are making life very difficult. Ẹni tó ní mọ́tò púpọ̀ nu compound máa dẹni tí ò ní nǹkan kan mọ́ because àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní hoard mọ́tò wọn sìn, wọn ò ní tà mọ́ because tó bá tà kò sí ohun tó máa rà mọ́. Ṣé tí má ta Corolla ní ₦12 million, ṣé inú ẹni tí ó ra Corolla yẹn tó kó ₦12 million tó yẹ kó fi kọ́ ilé lẹ̀, ṣé inú ẹ̀ máa dùn? And federal government, you are sitting on your throne doing nothing. Ìkà ni yín o. Ẹ dá o. Ẹ feel pé ẹ ń ṣoríire ni. Ẹ ṣoríire o. Ẹ̀jẹ̀ tí ẹ̀ ń kó sórí ó máa padà pa yín o. Àwọn èèyàn ò ní rówó ra mọ́tò mọ́ o. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pààyàn kiri ní Nàìjíríà ni o. Ẹ rò pé kò sí peace wà l'Ékòó. Ọmọ èèyàn ò ní rówó ra mọ́tò mọ́ o. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pààyàn kiri ní Nàìjíríà ni o. Ẹ rò pé kò sí peace wà l'Ékòó. Wọ́n máa lọ sínú government house lọ́ máa pa àwọn èèyàn because ẹ wo nǹkan tẹ́ ń ṣe. You are putting stress on Nigeria. Turkey ẹyọ kan ní ibi tí wọ́n ti ń ta oúnjẹ ó ti di ₦4,000 nísìnyí tí gbogbo nǹkan ti ń rise. Turkey máa di 5,000. Turkey tó yẹ ká rà ní one pack for ₦4,000, ẹyọ kan ṣoṣo ti wá di 4,000. Ṣe rí pé nǹkan ti wà unbearable?
Cement 9,000.
Sìmẹ́ǹtì wèrè ti wèrè Dangote yẹn ó ti di 9,000. Ẹ̀ dẹ̀ lọ sí neighboring country Africa, wọ́n tà ní 1,500 níbẹ̀. Ẹ̀ dẹ̀ ń jẹ́ kí gbogbo nǹkan níyàn lára. Yorùbá ló wà lórí throne o. Yorùbá tẹ́ ẹ fẹ́ fi sí kókó, èmi o, mi ò gba owó o. Ẹ ní soríire o, ẹ ní soríire o. Bẹ́ẹ̀ bá ṣe ń jẹ́ kó ẹ kàn sọ fún mi, ta lẹni ibo lọ́ fi sí tọ́rọ̀ ìtì ẹ̀ sí pé ẹ láti máa increase cost of living? Is it that ẹ fẹ́ pa everybody? Ṣe fẹ́ pa everybody ni? Ẹ sọ fún mi. Even the billionaires tó jẹ́ normal billionaires tó ṣẹ̀ ń dìde, wọn ò ní rí nǹkan ṣe mọ́ because poor people ló ń fìdí yín. Owó poor people lẹ fi ń di billionaire. Poor people yẹn ò wá ní rí nǹkan kan ṣe mọ́. Lady Lac Institute ní Alágo Méjì ń bẹ̀ yẹn, ẹ lọ wò.
The Lady Luck is still the way it was when I was in primary school, way fucking long time. Your children will go to Australia, they will go to Germany, they will go to Japan, to go Nagasaki, they will go everywhere to go and school. But we, I know you don't fucking care. But ìbọn máa di nǹkan tí a máa bẹ̀rẹ̀ sí ní black market. Watch it. You will see what will happen to this nation. I know that ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn máa kọjá lórí bíbá very soon. Come and fly kọjá, come and sọ pé, "Ah, do you remember this place? Àwọn black people come and gbé bíbá tẹ́lẹ̀, wọ́n máa ń pè wọ́n Nigerians." Ẹ fẹ́ jẹ everything run, but kẹ́ tó jẹ everything run, everybody náà máa jẹ yín run. Nature ò ní jẹ́ kẹ́ lọ. Every bank MDs that has made this country, because gbogbo ẹ̀yin billionaire, ẹ̀yin gangan lẹ́ ń pay cost of living poor people, òun ló ń feed ẹ̀yin. Without the poor, you cannot exist. Every billion you've made, you've made out of the poor. And now you want the poor to die for it. Oh, no, no, no. Try and make a mistake and elect me as your president. You will all pay for it. Just make a simple mistake and elect. When I first of all saw Emefiele, I thought because he was wearing a glass and the way he was analyzing Aboki FX, I was thinking, oh God, why, how is this man so brilliant? He's saying that Aboki FX should bring where he gets his own data from for him to be increasing dollar anyhow. Now, without knowing that he is the most corrupt personnel in this country, I thought if I was the president of this country, I will make you, Emefiele, a scapegoat. I'll put you on a 2000 on a 1991 Land Rover Discovery, and I will drag your body all over the country to make you an example for anyone who wants to steal the public fund. You are a terrible thief. Every money you steal, I don't know what you want to do with it. There's nothing you want to buy. What do you want to buy? A Range Rover? A Land Cruiser? How many houses do you want to stay? You want to stay in a distinguished house. You will build a house like the guy that just died, the bank MD that just died. That is the only thing you can build. Then why do you want to sleep? Just one room. And you stole all that money. For what? You are going to die anyways. I will die. The president will die. Everyone will die. Why will you live? Look at these people hustling. No job. Look at them. They are washing cars every day of their life. School.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.